Wọ́n jáde níjó ni wọ́n ní àwọn ọmọ tí wọ́n ń fi wá sí àwọn sí comedy. Ẹ jẹ́ ká ẹ̀yin tẹ́ bá súnmọ́ dókítà, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ti change sí ti tẹ́lẹ̀ tá a mọ̀ wọ́n mọ̀. Wá sí wọn ti change, wá sí wọn fún ara wọn náà sọ di comedy. Wọ́n àwọn nǹkan tí ò tọ́ lẹ́nu ọmọ kéwú kọ́ sọ jáde làwọn gan sọ jáde tán làwọn fi ń ṣe wá sí. Wọ́n máa ṣe wá sí báyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wallahi kì í ṣe báyìí ní wá sí wọn ṣe rí. Wá sí wọn ti jọ comedy. Kán jọ kán ẹni tó tóbi ní wọn lójú kálukú. Dr. Sharafuddin Gbadebo hafidhahullahu wa ra'ah, Ọlọ́run kò já rí wọn pẹ́. Mo wá rí comment kan nísìnyí ní ọ̀dà kíní tí mo share program àwọn afáwa Gbọ́láhàn tó ń bá ṣe dáadáa fún wọn, kó máa pè wọ́n nípa, kó wá fi gbogbo àwọn majhudati wọn yìí kọ́lọ́n fi sínú iṣẹ́ rẹ̀ wọn. Wọ́n ń ṣe àwọn ìgbìyànjú tó pọ̀ púpọ̀ lórí ẹ̀sìn, kọ́lọ́n tẹ́wọ́ gbà. Náà mo wá rí comment kan tí ẹnìkan kọ sọ́ndà comment yẹn pé mi kàn share rẹ ni. So mo wá rí tẹ́nìkan kan ní ó ní hatred tẹ ní fún doctor ni ó pa yín àbí nǹkan kan, something like that. So ìyẹn ló wá jíjà mi láti jáde wá sọ̀rọ̀. Kí ló dé tó yẹ pé gbogbo àwọn àfáà tẹ́yìn bá ti gbà fún, ẹ ti fẹ́ ṣẹ̀sìn Islam di politics, ẹ ti sọ di politics, ẹ ti láwọn pé àwọn àfáà tiwa làwọn eléyìí, àwọn eléyìí àwọn àfáà wa tá a gbà fún yìí màsùmùn, wọn lè láṣìṣe. So kódà kó jẹ́ pé àṣìṣe tí wọ́n ṣe ó clear báyìí, ṣé ẹ̀sìn ní tẹ̀ ń ṣe, ṣé súnà lélẹ̀? Ẹ̀yin ọmọ tí ẹ máa ń tẹ̀lé wọn káàkiri tẹ̀ ń comment yẹn ni o, dókítà kúkú rán gbogbo yín ṣẹ́. So àwọn tó bá yẹ pé irú àwọn tẹ̀ ń gbé látọ̀dọ̀ wọn yìí, ó better kẹ́ ẹ tètè padà. So alwala'u lillahi wa li rasulihi walidinihi. Alwala la yanbaghi li ahad an yuwalliya ahadan siwa Allahi subhanahu wa ta'ala wa siwa nabiyyi sallallahu alayhi wa sallam wa dinihi alhanif. Kò tó fẹ́ ní kankan kó ní wàlá utam bimana alwala, kó fún ẹnì kankan ní wàlá wàláwù rẹ, kó jẹ́ pé àtọ́dá àti òdà gbogbo ntọ́ bá ti tán pè ní wàláwù ni pé gbogbo ntẹ́ni wọ́n bá ti ṣe òun ló dá, kò sẹ́nìkan tó tọ́ sí àfọlọ́hun tó gbèsè rẹ̀ kalẹ̀ àtànábì tó fi rántí ò lè ṣàṣìṣe. Lẹ́yìn eléyìí òun lẹ̀sìn ẹ̀sìn tẹ̀sìn mi pa mí láṣẹ eléyìí tó bá ti ní onímọ̀ ṣe, tó bá ní kí n má ṣe. Lẹ́yìn eléyìí ni gbogbo tí ń jọ́ máa dámà bima fihim sọ̀hábà, àwọn sọ̀hábà nàbì sallallahu alayhi wa sallam, máa bí wọ́n ṣe yàní uluwihim fil ilmi wa fil maqam wa fil manzil, bí gbogbo manazilu wọn al-ilmiyya wa makanatuhum ash-sharifa, gbogbo ntọ́lọ́run sí fáwọn sọ̀hábà ní mímọ́ àti ní ìsúnmọ́ ànábì àti bíbí bọ́lọ́run sí tọ́ fọlọ́run ìsìfáwù làwọn náà kama stafa al-anbiya, gẹ́gẹ́ bí kan náà àwọn afọwọ́ àti sọ Ọlọ́run nadhara fi qulubil ibad, bí àwọn ànábì Ọlọ́run sọ́tọ̀. Nígbà tó tún wá wọ ọkà àwọn tó kùnú àwọn èèyàn tó tóun tún dá, ó tún rí pé kò sí àwọn kan tó yẹ pé anqa quluban mina sahaba faja'alahum sahabiyin li hadha an-nabiyil karim, wá sọ wọ́n di sàábí fún anabi sallallahu alaihi wasallam. So wọ́n ti wá tóun náà, àwọn sàhábà máa ṣe sí wọ́n máa ṣe déédéé, bọ́sẹ̀ jẹ́ pé lọ́dọ̀ tiwọn sọ̀wábù tiwọn déédéé tiwọn pọ̀ ju tàwa lọ, sọ̀mọ́ àwọn náà ń ṣe mistake, tàwa làwa tẹ́wàá gbé àfa kan sórí. Ẹ rí i pé mo kọ topic kan láàrin padà wá síbẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n parí sọ̀rọ̀ dókítà, inshallah èyí ṣe nǹkan tí ó pẹ́ rárá, bóyá bíi 10 minutes ń ṣe àparí. Náà àwọn dókítà ó yẹ kí ẹlòmíràn ní àwọn wá nọ́mbà wọn, bí àwọn dókítà ń reply àwọn èèyàn, wọ́n sì ń respond sáwọn allegation táwọn èèyàn fi ń kàn wọ́n, tó tí ń túmọ̀ pé àwọn wá sí ń dọ́dọ̀ wọn. So báwọn náà ṣe ń respond sí táwọn ẹlòmíì, táwọn náà pè àwọn ẹlòmíì, tí táwọn náà ń sọ ń dọ́dọ̀ àwọn èèyàn, so eléyìí náà ó dọ́dọ̀ wọn, ó dà bẹ́ẹ̀ àbí kẹ́ ṣàlàyé ẹ̀ fún wọn. Àkíyèsí ni àfẹ́ ìṣubú wọn, wọn àti ẹ̀ máa sáré tí wọ́n fi ṣubú, lómi ò ní ẹ máa ṣubú, Ọlọ́run ní jẹ́ ṣubú, ń bú kíni eré kí là ń sá. So wọn sáré táàfin ní kí wọ́n ṣubú, àmọ́ Ọlọ́run kó bá ṣàlékún dáadáa torí wọn fáwọn ìgbìyànjú tí wọ́n ti fẹ́ sìn. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ kò ní ká mọ̀ pé wọ́n sáwọn àkíyèsí. Wọ́n jáde níjó ni wọ́n ní àwọn ọmọ tí wọ́n ń fi wá sí àwọn sí comedy. Ẹ jẹ́ ká ẹ̀yin tẹ́ bá súnmọ́ dókítà, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ti change sí ti tẹ́lẹ̀ tá a mọ̀ wọ́n mọ̀. Wá sí wọn ti change, wá sí wọn fún ara wọn náà sọ di comedy. Wọ́n àwọn nǹkan tí ò tọ́ lẹ́nu ọmọ kéwú kọ́ sọ jáde làwọn gan sọ jáde tán làwọn fi ń ṣe wá sí. Wọ́n máa ṣe wá sí báyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wallahi kì í ṣe báyìí ní wá sí wọn ṣe rí. Wá sí wọn ti jọ comedy. Kán jọ kán ẹni tó tóbi ní wọn lójú kálukú fún tọ́lọ́ ń ṣe fún wọn nínú mọ̀. So ṣùgbọ́n àwọn method wọn, presentation wọn yẹn kọjọ́ ta fáwọn onímọ̀ mọ́, ká má bínú.
Ẹ bá pè wọ́n ṣàkíyèsí. So lórí eléyìí ò nìyẹn, kì í ṣe pé bóyá wọn láwọn kan fún àwọn sí comedy káwọn náà gbogbo àwọn afáàlùsùn náà kalẹ̀ ńlẹ̀ Yorùbá. Ta ní present ọ̀rọ̀ mọ́ sí ń present yẹn? Kò sẹ́nìkan tí ń present ọ̀rọ̀ báyẹn. Gbogbo àwọn nǹkan tọ́lọ́run fún ara Ọlọ́run gan, ó pọ́n lé, kò ní là mọ́lẹ̀ láwọn private body ara wa, ó mọ̀ là mọ́lẹ̀ kó dá. Afáàlùsùn náà ni wọ́n pera wọn, àbí? Sọ́wọ́tà Nabi sallallahu alayhi wa sallam, wọ́n yé la gbogbo àwọn nǹkan kan mọ́lẹ̀, ó máa jẹ́kọ̀ọ́ fáwọn àlùmọ̀. Lóòótọ́ ní tí wọ́n ń pè náà ni wọ́n ń pè, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ àfáà ti ń kọ́ àwọn èèyàn mímọ́ káàkiri gbogbo ayé. So kádàkùn, Ọlọ́run bá ṣàlékún dáadáa wọn. Náà lórí ọ̀rọ̀ yìí tó kàn mí lẹ́ni tí mo fẹ́ ṣàlàyé òun ni lórí èyí tí mo sì wí náà, Ọlọ́run rà níyàn mi. So dáadáa, ma uridu illa al-islah. So kọ́lọ́n kọ́ bá kó tún gbogbo wa ṣe. Náà lórí èyí tí mo kàn korúkọ wọn sí òní lórí ọ̀rọ̀ ẹran iléyà, kẹyọ kan àbí méjì ló jẹ́ kí n jáde. Alákọ̀ọ́kọ́ ni comment tí mo rí. Mo rí comment ọmọ kan tó ní hatred yìí fún dókítà. Kí n tiwa pẹ̀lú kí n la fẹ́ yé tiwọn fún? Ṣé tí dókítà bá kú ológo mọ̀ sọ tí wọ́n ti wá sí wá sí wọn, àá fẹ́ jogún àyè wọn ni tá a fi yé tiwọn? Ṣé ilé ìwé dókítà tí dókítà ní, ṣé àwọ̀ close rẹ̀ ni àwọn alá fún wọn ní àpúfà tán fi bẹ̀rẹ̀ rẹ̀ tá a fi ní ọ̀dà ẹ̀ má sí ilé ìwé yín mọ́ wẹ́ẹ́ tẹ́ pẹ̀lú wọn yé ti dókítà? Ṣé dókítà fẹ́ ọmọ wa dàbí wọ́n fẹ́ ya wa? Ṣé dókítà gbalẹ̀ wa ni àbọ̀n gbalẹ̀ wa? Dókítà ń sọ̀rọ̀ ẹ̀sìn, àwọn náà ń sọ̀rọ̀ ẹ̀sìn ni. So kullun hasba ma utiya min al-ma'lumat, ní kálukú ń sọ bó ṣe mọ̀ ọ́n mọ́. So mo fẹ́ gbé yẹn dànù. Ẹ bá ti anybody tó bá ti jáde, kí ló tẹ̀ ẹ máa sọ fáwọn yòókù tó máa ń fún wọn ní tó máa ń refute wọn? Yá wọ́n ti yé ti ṣe kùnrin tó báyìí, ah wọ́n ṣe ti ṣe Professor Aláró báyìí, ah wọ́n ṣe yé ti kíní kan báyìí. Ẹ ní sọ bọ̀tọ́ bá dé dókítà, ẹ mọ̀ ní ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ comment sọnù, ẹ bẹ̀rù Ọlọ́run. Náà ẹ mọ̀ ìfẹ́ kó pẹ́ ọ̀rọ̀ ẹran léyà òní dókítà sọ, but mo fẹ́ kí n play rẹ̀ ká máa gbọ́, ká máa àfa àgbọ́láhàn ti sọ ọ̀pọ̀lọpọ̀, but mo fẹ́ máa sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ dókítà yẹn, sí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn right àbí kò right. Bismillah.
Kọjá kọjá pé ìdí ló ti pa.
Bí a kì í
Ọ̀rọ̀ yẹn sì wá. Torí tó bá pa ní Eid, torí tó bá pa ní Eid, ọ̀pẹ̀ràn kí n tó pẹ̀ràn. Tánà bí bá sì pa lé, ọ̀pẹ̀ràn kí n tó pẹ̀ràn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Dókítà ní
Ọ̀fẹ́ kọjá kọjá pé Eid ló ti pa. Bọ́rọ̀ yẹn sì wá. Torí tó bá pa ní Eid, ọ̀pẹ̀ràn kí n tó pẹ̀ràn. Tánà bí bá sì pa lé, ọ̀pẹ̀ràn kí n tó pẹ̀ràn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Lẹ́yìn náà mo ṣẹ̀rí àti sọ pé ẹ gbọ́dọ̀ pẹ̀ràn kí ìmáàmù tó pẹ̀ràn. Níbo ń bẹ̀?
Ọ̀rọ̀ tí dókítà ń sọ ni pé ọ̀rọ̀ táwọn nábì tí àwọn àfáà ń sọ nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ táwọn àfáà ń sọ nílẹ̀ Yorùbá, àbẹ́yìí tá a bá ìjọ tí wọ́n ti bí àwa náà láti bá wọn ni pé ẹnìkan kan ò tó pẹran àyàfi káwọn mọ̀ọ́mù kókó pẹran. Àwọn mọ̀ọ́mù sì máa ń gbé ẹran wọn lọ mọ́sálásí ni. So yíò ní dókítà fẹ́ fojú súná wò pé tó bá ṣẹ̀rí àmú àbí ò bá ṣẹ̀rí àmú. So ní wọ́n sọ pé ok, n tí àwọn àfáà wọn pàápàá jùlọ wọ́n sẹ́ńtà ọ̀rọ̀ wọn lórí Imam Malik. So àmọ́ anything tí bàbá ní fún Imam Maliki. So Imam Maliki sì ní alamun min alami hasati, ìyẹn fẹ́ ìyẹn kọ̀. Imam Maliki àkọ́kọ́, àwọn fàdọ́ ìlú kan bẹ tó yẹ pé kò sí ní tẹ́lẹ̀ mọ̀, dókítà àtàwọn olùyìn kò sí ní tẹ́lẹ̀ mọ̀, ẹ lè tó gìgísẹ̀ wọn. Ìkànnà Imam Maliki fil ilm la tudriku lan tudrikahu abadan, ẹ lè báláyé. Bàbá Imam Maliki níbi ìmọ̀nù, Imam Maliki laysa imaman fa hasb, kì í kàn sí pé imamun yusalli bin nas, láà ẹ̀ ń kàn lídìí irun. Imam Maliki imaman fil fiqh, Imam Maliki imaman fil hifz, Imam Maliki imaman fi naqd ar-rijal, Imam Maliki imaman mawsu'iyan. Imam Maliki kan sí mujarradu ní mímọ́. Hatta qala anhu ahadu talamizihi الشيخ الإمام محمد بن إدريس الشافعي، إمام شافعي بما مسافي شتون قل إذا ذكر العلماء، طبعا دا قام با تان صورون تان صورون تان صورون ونفا مالك النجم. Imam Malik gẹ́gẹ́ nira o, gbogbo àwọn yòókù dẹ̀ndẹ̀lẹ̀ ni wà. Imam Malik ni ẹ máa sọ̀rọ̀ wọn lẹ́ máa tastahinu bihi sheikhana. Imam Malik kọjá bẹ́ẹ̀ sẹ́nsẹ́n, Imam Malik kọjá bẹ́ẹ̀. Ah, so alákọ̀ọ́kọ́ nu kásẹ̀ agbélé yìí ń kú mẹ́ Imam Maliki kánà tàbíàn, kánà tábì'u tabi'in. Imam Maliki kánà tábì'a tabi'in, tábì'u tabi'in náà ni. Ipò ẹlẹ́ẹ̀kẹta lọ́wọ́ àti Ànábì sallallahu alaihi wasallam ní wáyé rẹ̀. Ànábì sì ní ẹsẹ̀ tó fẹsẹ̀ rinlẹ̀, khairul quruni qarni thumma alladhina yaluna thumma alladhina yaluna thumma alladhina yaluna. Imam Maliki fi tilka al-qurun al-mufaddala, àwọn tí sẹ́ńtúrì tá ànábì lóhun ló dájú, inú mímọ́ bẹ̀ ló dájú, olówó bẹ̀ ló dájú, ẹlẹ́sìn Ọlọ́run bẹ̀ ló dájú. Imam Maliki wa ṣáráàfin tó ní ẹ lè bá láíláí. Bàbá Imam Maliki Anas tó bí Imam Maliki kánà tàbíàn, tábì yìí lòun, tábì yìí ni tó kí lọ́dọ̀ àwọn sọ̀hábà. Wajadduhu Malikun tí wọ́n sọ̀rọ̀ Maliki ló kọ rẹ̀, tábì ń lòun náà min kibari tabi'in, kì í ṣe mujarradu tabi'in, min kibari tabi'in. Àfa àti Imam Maliki jòkó lọ́rọ̀ rẹ̀ kí ó tán pé àfa rẹ̀ náà fíw tábìí ni. Fakana tilmidhan li Abdullahi ibn Umar. Imam Maliki lẹ́ẹ̀ máa dá kọlẹ̀ ní fìgì dàhálẹ̀. Dákun ẹ káì dọ́kítọ̀ káì máa yàn sí ń jáde fún Imam Bukhari tí wọ́n ń dìfẹ́ǹdì ẹ̀. Bẹ́ẹ̀ ni ká Imam Maliki ju Imam Bukhari lọ. Ta ni Imam Bukhari lọ́dọ̀ Imam Maliki? Ta ni Imam Bukhari lọ́dọ̀ Imam Maliki? Tọ́ ká má torí pé a fẹ́ sọ̀rọ̀ Imam Maliki kọlu ibi tí ó tẹ́ ká kọlu ni. Tálẹ́ máa pọ́nlé tẹ́ máa fẹnu ẹnu fẹ́lẹ́fẹ́lẹ́ pè Imam Maliki, tálẹ́ ń tọ̀hún. Dákun tó lọ, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Sallallahu alaihi wasallam kì í pẹran àfi ní Eid. Ẹni tó bá pẹran kí n tó pẹran, ọ̀fẹ́ kọjá kọjá pé Eid ló ti pa.
Wọ́n ní Imam Maliki, dókítà sọ pé Imam Maliki nígbà táwọn èèyàn sọ pé Imam Maliki pẹran, Ànábì Muhammad sallam kì í pẹran àyàfi ní Ìdì. Wọ́n ní ọ̀rọ̀ yẹn pé ó fẹ́ kọjá pé ká sọ pé Ìdì ni. Wọ́n fẹ́ máa ṣàlàyé.
Ọ̀rọ̀ yẹn ṣe wá.
Bó lọ́wọ́ sá.
Ẹni tó bá pa ní Eid, ọ̀pẹran kí n tó pẹran. Tánàbí bá sì pa lé, ọ̀pẹran kí n tó pẹran. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Lẹ́yìn náà mo ṣẹ̀rí àti sọ pé ẹ gbọ́dọ̀ pẹran kí ìmáàmù.
Ẹ má fi kún dókítà tí ò bá sí ń bẹ̀. Ẹ fún wa lẹ́rìí ọ̀kan tọ́lá ànábì pẹran lé. Ànábì ò du ẹran rẹ̀ rí nílé. Ànábì máa dúnra mọ́sálásí ni. Ibi tí wọ́n ti lọ kírun ìdí. Ẹ sọ ẹ̀kan. Ẹ̀kan péré lànábì lọ du ẹran Mákà, Hajjatul Wada, Adiyu nìyún. Ọdún mẹ́sàn-án lànábì ṣe Mádínà. Ọdún mẹ́wàá, ọdún mẹ́sẹ̀sán lànábì fi pẹran. Ẹ sọ bí tá ànábì ò ti pẹran ìdí. Lápẹ́ má dà nǹkan rú, tó bá jẹ́ súnà táwọn àgbàlagbà ti ń tán bá bọ̀ wá. Èyí tí ò bá lọ pẹ̀lú súnà tọ́lọ́run àti tànábì sàlám tí ò níbi tá a lè gbé wọ̀ nínú ẹ̀sìn. Ẹ sọ̀rọ̀ ń pa ẹ̀ nǹkan ní báyìí jà sí. Àwa gan sọ̀rọ̀ ń pa rẹ̀ pé ẹja wo báwọn báyìí ṣe gbé kalẹ̀, ẹja tún wò báyìí tí súnà wí ni. Àmì èyí tí wọ́n gbé kalẹ̀, sẹ́ẹ̀ mọ̀ pé dínú yìí dínú tanzim, dínú nizam ní Islam. So ẹ̀yin lẹ́ fún wa lẹ́rìí, Imam Málíkì kó àwọn ẹ̀rí wá, bóyá ẹ̀ wá rí wọn, á ṣàlàyé díẹ̀ fún yín.
Tó pẹran níbo mbẹ.
Mo fẹ́ gbọ́ nǹkan kan bí wọ́n sọ yìí.
Kì í pẹran àfi ní Eid. Ẹni tó bá pẹran kí n tó pẹran, ọ̀fẹ́ kọjá kọjá pé Eid ló ti pa. Bọ́rọ̀ yẹn ṣe wá.
Ẹ correct sir, ẹ correct, ẹ mọ̀ sọ.
Torí tó bá pa ní Eid, ọ̀pẹran kí n tó pẹran. Tánàbí bá sì pa lé, ọ̀pẹran kí n tó pẹran. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ kọ́.
Lẹ́yìn náà mo ṣẹ̀rí àti sọ pé ẹ gbọ́dọ̀ pẹran kí ìmáàmù tó pẹran. Níbo mbẹ?
Èyí tí wọ́n wí, àwọn onífẹ̀ẹ́nu, àwọn ni wọ́n máa ń sọ̀rọ̀ báyìí. Ní nífẹ̀ẹ́nu ni dókítà, ṣùgbọ́n àwọn onífẹ̀ẹ́nu tí máa ń gbé ọ̀rọ̀ wọn kalẹ̀, wọn dókítà gbé kalẹ̀. Níbo ń bẹ̀, níbo lànàbì ti ní ẹ̀jẹ̀ ń tó padà sẹ́yìn.
Malik sọ pẹran kí ìmáàmù tó pẹran. Níbo mbẹ?
Wọ́n níbo ni ànábì ti sọ pé, àbí ṣẹ̀ríà ti sọ pé ẹnìkan kan ò gbọdọ̀ pẹran ṣáájú kí ìmáàmù ò tó pẹran. Ìbéèrè àwọn onífẹ̀ẹ́nu ni máa wí báwọn, máa béèrè báwọn. Pé níbo ṣẹ̀ríà ti wí bẹ́ẹ̀, ṣẹ̀ríà wí bẹ́ẹ̀, ṣé ẹ mọ̀ ní dókítà? Ṣẹ̀ríà wí bẹ́ẹ̀. Kí náà ń pè ní súnà? Kọ́ọ̀lù súnà tẹ́lẹ̀ ń ṣe bàbá dókítà. Súnà tẹ́lẹ̀ ń ṣe. Kọ́ọ̀lù sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ tá ànábì sọ. Fíìlù iṣẹ́ tá ànábì ṣe. Tẹkiriru nínú bóyá ti gbàgbé ní sà. Ká má bínú bí n bá ṣe pìrìsẹ́ǹtì àwọn ọ̀rọ̀ yìí. Àwọn ọmọ tí wọ́n máa ń tẹ̀lé tí wọ́n ń tẹ́tí gbọ́ yín náà àtàwọn èèyàn tó fẹ́ ṣìnà pẹ̀lú tẹ́ ẹ bá ká má ṣìnà.
Ẹ̀yin tẹ́ ń jókòó wájú wọn, ó bá ti jọ́ kejì, bóyá jọ́ kẹjọ jọ́ kẹjọ náà ń jókòó, ẹ bá bí wọn pé kí náà ń jẹ́ súnà, kí wọ́n ṣe tàrífù rẹ̀ fún yín. Mo sì mọ̀ pé wọ́n ti ṣe fún yín láì mọ iye ìgbà pé tí ń jẹ́ súnà o, kọ́ọ̀lù níta nàbì sọ, fíìlù níta nàbì ṣe, tẹkìrìrùhù níta nàbì fọwọ́ sí, òun kọ́ ló sọ lẹ́nìkan tó ṣe wá fọwọ́ lé ọ kọ̀nfàmù ẹ̀. So anabi sallallahu alayhi wa sallam, anabi lọ ìdí, anabi lọ ìdí, àwọn kan ti lọ pẹran ká anabi ò tó dé, anabi wá gbọ́, àfọwọ́ wa gbọ́ láwọn ti wí gbogbo ẹ̀ ń bẹnu sọ Bukhari, nfẹ́ pẹ́ mbẹ́. Bóyá kí n ṣe wí. Anabi mẹnu sọ Bukhari, mẹnu sọ Muslim, tún bẹ́ẹ̀ náà wọ́n tíra mí náà dọ́kítọ̀. Wọ́n á pẹran káàná, àwọn kan ti pẹran káàná bí o tó dúró, wọ́n ti kí, wọ́n kí pẹ̀lú ànábì o, wọ́n gbọ́ kútúbà pẹ̀lú ànábì o, wọ́n wá du ẹran bífọ́ káànábì o tó du ẹran, ànábì wá gbọ́. Wọ́n wá láwọn rò pé ànábì wá bí wọ́n pé ẹgbọ́n wọn lẹ pẹran báyìí, wọ́n láwọn rò pé ànábì ti du ẹran ni, ànábì ní ẹ lọ tún ẹran yín pa, ẹran jíjẹ nìyún, kì í ṣe ẹran mímu, kì í ṣe ẹran tọ́lọ́ Ọlọ́run nígbà lọ́yìn, kì í ṣe ẹran adíyà nìyún, ẹran jíjẹ nu. Sallallahu alayhi wa sallam. Sọ Bukhari gbà wá, sọ Muslim gbà wá, àtàwọn tíra mi. Sọ ẹ bá ń béèrè pé níbo ló wà nù ṣẹ̀ríà, ọ̀dà ẹlẹ́ ní pé bá ànábì nìyún, àwọn sọ̀hábà ànábì sallallahu alaihi wasallam, kò sí kankan nu wọn ti ń dú ẹran lé mọ́sálásí ni wọ́n ti ń dirun. Hatta nukila ilayna, tí wọ́n fi ń sọ fún wa báyìí, Abdullahi ibn Umar sàábì aljalili yìí, Abdullahi ibn Umar, wọ́n anabi sallallahu alayhi wa sallam, ó ní èyí tẹ́ ní ṣé ànábì lè pẹran lé, ànábì lè pẹran ta, wọ́n lé ànábì Abdullahi ibn Umar alá ànábì ọ̀pá ẹran bì kankan rí àyàfi mọ́sálásí. So Abdullahi ibn Umar nígbà tó náà wá di máàmù, tó di máàmù Madina, máàmù gbogbo mùsùlùmí, ìmáàmù Nafi' tó jẹ́ àfa ìmáàmù Maliki, kẹfì mọ̀ pé ìmáàmù Maliki kan ṣe mujarradu àfa, ọwọ́ rẹ̀ ìmáàmù ọ̀rẹ́ ibn Umar njọ́ kan, ọ̀rẹ́ ibn Umar. Àdìsí ọ̀rọ̀ tí ń sọ yìí, ẹni tó bá fẹ́ wò nínú gbogbo yín, nbẹ́nu sọ Bukhari hadith 5552, nbẹ́nu Nasai hadith 1489. So àtinú àwọn hadith mi, Abdullahi ibn Umar ó ní anabiyu sallallahu alayhi wa sallam yanhar bil musalla, yanhar bil musalla gbogbo gbà, kana yanhar, bó ti wọ́n náà hadith nù, kana yanhar, kana yanhar, ó jẹ́ ní tó yẹ pé gbogbo gbà yanhar a máa pẹran léyà rẹ̀ bil musalla ní yìí. Wàdáwà máa la hadha Ibn Umar nafsuhu, Ibn Umar gangan bóun náà ṣe máa ṣe nu hátà tó fi di pé wọ́n ní ọdún ọ̀rẹ́ kò lè lọ yìí. Fáàmàrà Nafi'an, ó wá pe Imamu Nafi, Imamu Nafi ẹ́ olóhùn ni kó kírun, ó tún wá sọ fún un pé ẹran òun ni kó dúkó gbé lọ mọ́sálásí, wọ́n sọ̀rọ̀ làkọ́ wá dùn bẹ́ẹ̀, ó ní bá nàbì tí máa ṣe nu. Ẹ wá ń béèrè pé níbo ló wà nù ṣẹ̀ríà, tọ́wọ́n àbíkan bẹ táfà àgbọ̀lá àti ìyá tí ì fẹ́ yabẹ̀. So kí ni eléyìí dókítọ̀? Ẹ̀já gbọ́dọ̀ dókítọ̀ síwájú sí.
Torí ẹ̀ nígbà tó bá kẹ́kọ̀ọ́ yanjú, ọkọ̀ máa sọ̀sọ̀ kú sọ tó mọ̀ pé.
Ẹ̀ka máa rọ́bìṣì àwọn èèyàn kẹ́kọ̀ọ́ yanjú, sáwọn àgbàlagbà kẹ́kọ̀ọ́ yanjú, sógbà àwọn tó kù láyé yọ kẹ́kọ̀ọ́ yanjú. Gbogbo àti Imamu Shafi ni, àti Imamu Hanbali ni, àti Imamu Abu Ahmad ibn Hanbali ni, kò sí kankan nu wọn tó kọ̀rẹ́ lórí masala ibi Imamu Maliki. Imamu Maliki nìkan ló mẹ́rin wá, gbogbo àwọn yòókù mẹ́rin wá. Wal hujja ala man laysa lahu hujja. Ẹni tá tẹ̀lé òun lẹ́ni tó bá mẹ́rin wá.
Ìsọkúsọ lásán lọ.
Imam Maliki ní sọ̀sọ́kúsọ. Imam Maliki òun nìkan kì í ṣe bóyá a bá fẹ́ rètí gbogbo wọn bí ọ̀rọ̀ masala yìí pé 100% Imam Maliki 100%. Gbogbo àwọn yòókù pátápátá wá ní láyè ní sàbòsí tiwọn náà, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ẹ̀ pátápátá wọ́n sọ pé tí Imam Maliki náà ló tó dáa jù, torí bí tí Imam Maliki wí náà ni wọ́n padà ń padà sí.
Nbọ ìṣẹ̀lẹ̀ àti sọ pé má pa ẹran kí lè má mọ̀ tó pa ẹran torí àwọn sọ.
Ibi tí sẹ̀ríà ti sọ òun ni pé anabi sallallahu alayhi wa sallam ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n pẹran, wọ́n sọ fún kó pẹran, wọ́n pa àwọn kan pẹran lẹ́yìn ìgbà tá anabi ò tí ì pẹran, anabi wa ní kí wọ́n lọ pa, kí wọ́n lọ tún ẹran pa, torí anabi ni imam.
Àwọn sọ̀hábà nabi sallallahu alayhi wa sallam lázamu hasi as-sunna, wọ́n dún ní mọ́ sunna yìí. Àgbọ́ pé kankan nù àwọn sọ̀hábà khalafa hasi sunna. Tẹ́bá dẹ̀ rí ẹmú jáde fún gbogbo èèyàn kí wọ́n rí.
Ọ̀rọ̀ tí Imam Malik sọ kọ̀lẹ́rì.
Imam Malik ò lẹ́rìí. Kí wọ́n lè yí sá. Bóyá ẹ̀ mọ̀ bíi tí Imam Malik ti sọ bẹ́ẹ̀. Imam Maliki al-Mudawwana li Sahnun, ẹ̀yin náà máa fáwa Sahnun. Mudawwana tí Imam Maliki tíra Mudawwana tí àwọn àgbàlagbà ọmọ fi dẹ́rù bara wọn pé tó bá ló parí kéwú jọ wọn sóò tí kéwú Mudawwana ni níbi tí tíra náà lè dé, tíra àwọn tíra àgbákò wọn Maliki ni lọ́kọ̀. Àwọn alájà àgbà wa mọ Mudawwana yìí tó ní agbára débi pé táwọn bàbá mú àwọn ìdájọ́ ẹ̀sìn wa wọn ní tíra tó fi yé wa Mudawwana ní alájà àgbà bí wọ́n ti máa wá ká alájà àgbà tó bá kó àwọn ìdájọ́ fíkìú tán wọ́n wá ní tíra tó fi yé wa Mudawwana ní, tíra tó fi yé wa Mudawwana ní, ẹni tó sọ bẹ́ẹ̀ Málíkì ní. Allahu Akbar, Ọlọ́run kí alájà àgbà. Tíra tó fi yé wa Mudawwana ní, tíra tó bá sọ dájú ẹ̀sìn kan tán wọ́n tún wá sọ tíra tí wọ́n ti kà. Tíra tó fi yé wa Mudawwana ní, tíra tó fi yé wa Mudawwana ní, ẹni tó sọ bẹ́ẹ̀ Málíkì ní. Mudawwana yìí wá ní bẹ́ẹ̀ni kẹ́tì lọ́ wo ntẹ́ ẹlẹ́mọ̀ yìí sá. Mùjálàdì alákọ̀ọ́kọ́ mo ní tíra náà lé bẹ́ẹ̀ni, mùjálàdì alákọ̀ọ́kọ́, mùjálàdì tèmi èyí tèmi rà mùjálàdì márùn-ún tíra ńláńláńlá ní fọ́lù márùn-ún, tẹlomi ò ra ní fọ́lù mẹ́jọ, ti tèmi mẹ́rin márùn-ún ni, ti bọ́dà mi ọ̀rẹ́ pé bóyá mẹ́wàá àwọn náà ra tiwọn. Èyí tí mo rà fún mi pé page mùjálàdì alákọ̀ọ́kọ́ ló wà page 434, kọ́lá Máàlìkùn, Imam Maliki Sànúnù ń sọ bẹ́ẹ̀ pé kọ́lá Máàlìkùn, Imam Maliki sọ pé fa in dhabaha qabla al-imam, in dhabaha al-mudahi, tí ẹni tó fẹ́ pẹran tó bá dú ẹran qabla al-imam, síwájú ìmáàmù rẹ̀, irú ìmáàmù wo ni asàlàyé náà, tó bá dú ẹran qabla al-imam, síwájú ìmáàmù, yu'idu, yóò tún yóò dá padà, yóò tún yu'idu sábàáwù ẹran tó pa, yu'idu, yóò san padà ẹran jíjẹnu kò kọ ẹran léyà. Imam Malik wà dákẹ́ o, wọ́n ní tó bá fẹ́ tẹ̀lé súnà, wọ́n ní wà sunnatu dhabul imam, wọ́n ní kí màmú du ẹran fil musalla, kó du ẹran rẹ̀ fil musalla ní yídì, súnà nábìnú. Mùdáwà lọ sọ bẹ́ẹ̀. Àwọn alájà àgbà wọn dá àwọn àkàbẹ́ pétérà tó fi yé wá pé ìmáàmù mọ́sálásí ló gbọ́dọ̀ tí máa kírun, mọ́sálásí ìdí ni ìmáàmù gbọ́dọ̀ ti pa ẹran rẹ̀, ẹnìkan kan ò sì gbọ́dọ̀ pa ẹran ṣáájú ìmáàmù. Ìyọ́nà là ń kóòtù fún yìí nínú àwọn tíra táwọn alájà àgbà gbogbo nǹkan Ọlọ́run sì fi yé wọn. Àmọ́ tíra táwọn bàbá tán bí mi sọ fún mi pé nínú tíra táwọn ọ̀pọ̀lọpọ̀ ìwọ náà lọ́ọ́ rà ó rí bọ́ bá ṣe tú, lọ́ọ́ rà bọ́ bá ṣe tú, lọ́ọ́ rà tíra tó le ni. Ibà ẹ̀kọ́ àti bá kà lọ́dọ̀ àwọn àgbàlagbà àbí ní ìṣètọ́lọ́run ti sáyé dìrọ̀rùn tí yẹn bá ra àwọn ṣáàrù tó kúnná sí ni, tó bá tún wá rí tó kúnná tó kú Yorùbá tó fi tú. Alájà bàbá ní tíra tó fi yé wá pé yídì láti máa kírun, yídì ni ìmáàmù ó ti pa ẹran tiẹ̀ one, ẹnìkan kan ò sì gbúdọ̀ náà láti kà fún yín jáde nínú dáwà náà, ẹnìkan kan ò sì gbúdọ̀, ẹni tó bá fẹ́ kò sì gbúdọ̀ dú ẹran before ìmáàmù rẹ̀, wá ìlà yu'idu dhabahu, yóò da ẹran padà. Làwọn bàbá wa ní tíra tó fi yé wá ìdájọ́ yìí, tíra tó fi yé wá múdà wá ànání, alájà àgbà, tíra tó fi yé wá múdà wá ànání, ẹni tó sọ bẹ́ẹ̀ Málíkì ní lọ́nkọ́ Kẹ́mi máa Málíkì àtàlájà àgbà ẹ lọ́wọ́ nu tíra àwọn afáwà. So Imam Málíkì ikhtisaran kámú kúkúrú, ó ní májẹ̀mú mẹ́rin ní bẹ́ẹ̀ bí ẹni tó bá fẹ́ pẹran, májẹ̀mú mẹ́rin tó gbúdọ̀ pé. Alákọ̀ọ́kọ́ ni ṣùrùkù shams, òrùn gbúdọ̀ ti yọ, ṣùrùkù gbúdọ̀ dé kó tó di pé ó pẹran, alákọ̀ọ́kọ́ májẹ̀mú nù. Bá kí aṣọ àtọ̀ bá pẹran, ó pẹran jẹ ni. Ẹlẹ́ẹ̀kejì, ba'da salat, ó gbúdọ̀ jẹ́ pé o ti kírun ìdí. Ẹlẹ́ẹ̀kejì nù. Ba'da al-khutuba lọ́dọ̀ Imam Málíkì. Ẹlẹ́ẹ̀kẹta nù, ó gbúdọ̀ jẹ́ pé mọ́mú o ti tẹ́tí ara rẹ̀ gbọ́ kútu kẹ́tẹ́ sàlámù sàlámù alaikum, mọ́mú ti kútu òsì lọ, mọ́ bí pẹran ọ̀pẹran jẹ ni. Ẹlẹ́ẹ̀karùn-ún, Imam Málíkì ní wí o, Kọ́ lọ sí mùdáwánà rẹ̀ ba'da dhabuhil imam, lẹ́yìn ìgbà tí ìmáàmù bá pa ẹran tán. Ẹntì Imam Malik wínú alhanabila, àwọn Hanabila, Imam Ahmad, ẹgbọ́n tí Imam Ahmad wí, wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ìgbà tí yẹn ó pẹ̀ràn. Ó ní yabda'u waqtu zabul udhiya, ìgbà onímọ̀ bẹ̀rẹ̀ nígbà tí yẹn ó du ẹran. Ó ní min yawmil eidi, ọjọ́ ọdún gẹ́gẹ́ ni ó bẹ̀rẹ̀ látọjọ́ ọdún, ba'da salatil eid, lẹ́yìn ìgbà tí yẹn bá kírun yídì tán, bí Imam Malik náà ti wí. Ẹ máa gbọ́ o. Wọ́n ní fàyà sí hudhabuhu, ṣùgbọ́n lọ́dọ̀ tàwọn ó lálàáfíà, Ọlọ́run ó tẹ́ ó gbà ẹran náà lọ́pa ba'da salat, lẹ́yìn ìgbà tó bá ti kírun tán, ó ti kírun tán pẹ̀lú wọn, ó ti kírun yídì tán, wà qabla al-khutuba, síwájú kí wọ́n tó so khutuba, wọ́n ti kírun tán báyìí, ó sì lọ du ẹran. Ìtumọ̀ rẹ̀ ni pé kò gbọ́ khutuba, ọpẹ ẹran tiẹ̀ ṣáájú mọ́mù. Wọ́n ní lọ́dọ̀ táwọn ọlọ́bẹ̀. Wọ́n ní wàláàkìn, ṣùgbọ́n ẹ máa gbọ́ Mọ́mọ́ Ahmadu ní wáyé ní wàláàkìn, ṣùgbọ́n al-afdala, lakinna al-afdala, èyí tó dáa jù, tó lọ́lá jù, an yakuna ba'da salati wal khutuba, lẹ́yìn ìgbà tí yẹn bá ti kírun tán, tó ti gbọ́ khutuba tán, tí mọ́mù ti pẹ̀ràn tán ni khalas. So kí ni wọ́n wí? Kí ni Imam Malik wí? Wọ́n sọ pé al-afdala, èyí ṣe tí wọ́n fi ń lo àwọn pé eléyìí àbẹ́lẹ̀ Imam Malik ṣe torí pé wọ́n ti rẹ́rìí, ẹ̀rí tó clear ni. Anabi sallallahu alayhi wa sallam la yanharu illa ba'da al-khutba, ba'da salati wal khutba awalan, àkọ́kọ́ nù, lẹ́yìn ìgbà tó bá kírun tán, khutba tán. Ẹlẹ́ẹ̀kejì, man nahara qablahu ya'muruhum bil i'ada, ẹni tó bá pa ẹran ṣáájú ànábì yóò ní kí wọ́n dá padà. Ẹran léyà kọ́nà pa ẹran jíjẹ ni, yóò ní kí wọ́n dá padà. Gbogbo àwọn sọ̀hábà lápapọ̀, àwọn aréyàn kan tó khalafa hasi as-sunnah, tó yapa súnà ànábì. Gbogbo àwọn afá yòókù wọn, gbogbo àwọn afá yòókù ní sọ páyàfi Imamu Abu Hanifa ni, Imamu Ahmadu ni, Imamu Shafi ni, wọ́n sọ pé ọ̀dà, ṣùgbọ́n èyí tó dáa jù, àwọn fúnra wọn sọ pé èyí tó dáa jù, gbogbo wọn ni wọ́n bẹ èyí tó dáa jù, ẹ lọ gbogbo nù tẹ́ra wọn. Ẹ lè pàpà jùlọ alifikiu madhahibil arba'a, ẹ lọ wò alifikiu wàlá madhahibil arba'a, ẹ lọ wò, ẹ bá ń bẹ ọ̀tá ń sọ yìí pé gbogbo àwọn àfa pátápátá, àwọn àbá yóò tó gbogbo opinion àfa àkọ́kọ́ tẹ̀léra wọn ni Imam Malik tìkínní, ẹ lọ wo gbogbo ẹ̀ pátápátá látòkè délẹ̀. Èyí wà ó easy, sájẹ̀ lórí gọ́gùn nísìn ń bẹ lọ́dọ̀ rẹ̀ nulẹ̀ náà, wò ó pé kí làwọn mẹ́tẹ́ẹ̀ta tí gbogbo wọn wí ni pé walakinna al-afdala, èyí tó dáa jù, tó lọ́lá jù, tó lẹ́sàn jù wájú Ọlọ́run lélẹ́yìí. So ẹni tó àwọn tó yẹ kẹ́ ẹ sí nákìdù fún, ẹ sí nákìdù fún wọn, kí ni problem pẹ̀lú Imam Maliki? Wa huwa man huwa fil fadl fil ilmi fi kulli shay. Lam yakun ahadun minhum yudrikuhu fi hadhihi ar-rutba, ẹnì kankan tó lè wọn báwò sí fi salasati ashiya'a, lórí nǹkan mẹ́ta. Òun fún ara rẹ̀, Imam Malik fún ara wọn alayhi rahmatullah, kana tábíà tabi'in, tábíà tabi'in. Ẹlẹ́ẹ̀kejì ni pé abúhù, bàbá Imam Malik fún ara wọn, tábíù tabi'in, no, bàbá Imam Malik tabi'in. Òun ráwọn sọ̀hábà sójú báyìí, ọmọ kí àwọn sọ̀hábà ni. Imam Malik ó bá sọ̀hábà kankan láyé, ṣùgbọ́n ó bá àwọn tí wọ́n bá sọ̀hábà láyé. Inú ẹni tó bá sọ̀hábà láyé, òun ni bàbá ẹ lè Imam Malik wẹ́ni kankan gbogbo wọn. Imam Daril Hijra, ibi tá ọmọ ìlú tá ànábì gbé, ọmọ ìlú gẹ́gẹ́ Imam Malik. Adraka julla tabi'in, sarafu tìbá, sarafu tìbá gan inú àwọn lẹ́yìn Abu Hanifa, ta ló lè bá gbogbo àwọn afá yòókù? Tábíù ni Imam Malik, tábíù tábíù náà ni Imam Maliki, tábíù náà ni bàbá rẹ̀ Anas ibn Malik alayhi rahmatullah. Wa kana huwa aidan imam, kana huwa aidan imaman. Thumma jaddahu, bàbá rẹ̀ gẹ́gẹ́, bàbá bàbá rẹ̀. Wa kana ustadhuhu, àáfà Imam Shafi pé àáfà mi gẹ́gẹ́ ni, kana tabi'an jalilan tilmidhan li Abdullahi ibn Umar, ọmọ Sayyiduna Umar, Abdullahi ibn Umar, makéwu wọn ni. Fakana yunibu fi ba'd al-ashya, bí tí Imam Nafi makéwu dé. Ẹ dákun torí tọ́lọ́run, dókítọ̀, ẹ máa ń da anything rú táwọn àgbàlagbà ti ṣe tí wọ́n mọ̀ tí gbogbo àgbàlagbà bá papọ̀ tí wọ́n bá ṣe ní gbogbo àgbàlagbà bí wọ́n ṣe rí tí wọ́n ṣe lọ́hùn náà, àwọn tí wọ́n gbọ́ ẹ̀sìn yìí, tí wọ́n gbọ́ yìí tààrà, tí wọ́n jiná, tí wọ́n tún jóná, tẹ́nìkan kùn lé wọn bá ń bẹ́nu wọn dísìn.
Tá a lé wọn bá. Bẹ́ẹ̀ ráyẹ ẹnìkan kọtíra, ẹnìkan kọtíra, ẹja gbé kú. Bóyá nítorí pé à ń kọtíra lásìkò sí àwọn tí wọn kọtíra tó ń ta ìkọtíra àwọn àbá wọn. Yẹn mélòó nù wa láì sàyàfi ẹnì kankan ni wọ́n lè gbé Mukhtasar Khalili tí wọ́n mọ̀ tú Yorùbá kalẹ̀. Ẹ fi gbogbo kálukú fi gbogbo tí ń tú kalẹ̀, ẹ lọ gbé àwọn tíra àlejò ọ̀hún, ẹ máa tú ká máa gbọ́, ẹ máa kọ́ Yorùbá rẹ̀. Ẹ gbé Mùdáwánà jáde, ẹ máa ṣàlàyé fáwọn èèyàn. Ẹ máa lálàsí àwọn àfa stylishly.
Torí pé tánàbí sallallahu alaihi wasallam sọ ni pé ẹnikẹ́ni tó bá pẹran ká tó ṣe solatul Eid, ẹbí sọ Sahih Bukhari, ọkàn pẹran lásán ni. Bidalil.
Ẹni tó bá pa ẹran, níta náà bí sọ pé ẹni tó bá pa ẹran síwájú ká tó kírun, ó pa ẹran lásán ni.
Ìwà Malik tó ní àgbọ́dọ̀ pẹran kí ìmáàmù tó pẹran. Abu Ja'far at-Tahawi nínú sharh.
Ẹ lọ Imam Tahawi lẹ́nu òfin Imam Malik. Níjọ́ ni Imam Tahawi dé? Imam Tahawi tó jẹ́ pé Imam Tahawi tẹ̀ lọ́ mú wáyé nísìn, Àṣàírà ni ó, Àṣàríyù ni ó, àkídàtàn. So àáfà tó jẹ́ pé alùsùnà wal jamaa ni, ẹ ti dànù. Ẹ wá lọ mú àwọn àáfà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ọgbà lọ́dọ̀ tàwa alùsùnà ni wọ́n, Imam Tahawi. Ṣùgbọ́n èèyàn ọgbà alùsùnà ni wọ́n, èsì tẹ́ lọ mọ́rọ̀ wọn ní tẹ́ fi rọ́ọ̀bìṣì àáfà alùsùnà wàánu. Ẹlẹ́ẹ̀kejì ń jò ní Ìmáàmù Málíkì ẹ̀ fi Imam Tahawi. Likulli minhum fadlu, àná la unkiru fadla al-Imam Tahawi abadan. Àgbàfà ni wọ́n, ṣùgbọ́n gbogbo nǹkan ló níwọ̀n. Ṣé Imam Tahawi gan, ẹ a gbọ́dọ̀ fi wé Imam Bukhari, ẹ a gbọ́dọ̀ fi wé Imam Maliki, ẹ a gbọ́dọ̀ fi Imam Tahawi wé Imam Shafi'i. Imam Tahawi ẹ a gbọ́dọ̀ fi wé Imam Shafi'i tó jẹ́ ọmọ kéwù Imam Maliki. Wa Shafi'i nafsuhu yadhkuru fadla hadha al-imam. Imam Shafi'i idha dhukira al-ulama, tí wọ́n bá ń dákọ̀ àwọn afá, bó la afá kọ̀ọ̀kan tó, bó la afá kọ̀ọ̀kan tó, bó la afá kọ̀ọ̀kan tó, ó ní famalikun an-najm, famalikun an-najm. Imam Maliki najm sánmà ló wà. Kò ní sọ ní kí àwọn afá dẹ̀ndẹ̀lẹ̀ bí sánmà ni Imam Maliki wínú. Imam Malik ó ní famalikun an-najm, yani al-maliku kan-najm, kan-najm fi sama fi rifa. Tẹ̀wá Imam Malik Tahawi, ok, ẹja gbọ́n tí Imam Tahawi.
Ma'ani al-athar. Wọ́n ní tí ìmáàmù bá rówó rẹ̀ ránkọ́.
Ẹ máa wo tó fẹ́ fi dá ọ̀rọ̀ ẹni tó lẹ́rìí nù. Imam Malik sọ̀rọ̀ wọn, wọ́n tún wá kó àwọn ẹ̀rí táwọn wá dókítà ká. Ẹ̀rẹ̀ fẹ́ rọ́bìṣì wọn torí pé ẹ̀yin fẹ́ mú tuntun wá, ẹ fẹ́ rọ́bìṣì tó wà ńlẹ̀. Àbà àbà, Ọlọ́run sàlékún dáadáa yóò yára yín pé hafilá.
Ẹ dáhùn. Ṣé dandan ni kí ìmáàmù rówó rẹ̀ rán ni?
Wọ́n ní ẹ̀rí tí dókítà fẹ́ mú wá ni pé ṣé dandan ni kí ìmáàmù rówó rẹ̀? Ẹ dákun, sí ẹ̀rí nìyẹn? Ẹ̀rí ṣé Ọlọ́run sọ pé ànábì sọ pé ànábì ṣe, àwọn sọ̀hábà ṣe, ṣe bí n tá à ń pè ní súnà nìyẹn. Ẹ̀yin náà lẹ́ni bí fáàmì sálàf, bí fáàmì sálàf pẹ̀lú n tá à ń pè ní súnà ni pé bó làwọn ní ìṣáájú gbọ́ yé sí. Ṣé sálàfù ni Imam Málíkì àbí èsì sálàfù?
Níbo ni Allah ti sọ pé ẹ̀yin jàmáà ẹ̀ dáwó fún?
Gbélé yìí yuqalu laha fi maidan al-fiqh masailun iftiradi, yani umurun iftiradiyya, masailu iftiradiyya, yani taftaridu dr. Al-azim. Ẹ̀yin ṣe iftiradi ni káwá sọ pé Imam Tahawi sọ pé wọ́n ń imagination kí ẹ máa takhayyala masail pé ok káwá ní pé ààrẹ rí ẹ̀ ń sọ káwá ní pé ẹ̀ ń gbé káwá ní pé kọ̀rẹ́ wọn kò rówó rẹ̀ rán kọ́ káwá ní pé lẹ́ẹ̀fi tí ọ̀rọ̀ Imam Málíkì sọ̀rọ̀. So káwá ní pé ta ló wà òjábà pípẹran lórí imam? Ta ló àwòjábà kápẹran lórí imam? Pẹ̀túláàsì ni imam gbọ́dọ̀ pẹran tí imam kan bá sí nílé ńkọ́. So májẹ̀mú mẹ́rin ni Imam Málíkì ló kó kalẹ̀. Kí wọ́n ti ṣe kútúbà tán, kí náà ń porúkọ rẹ̀, kórùn ó ti yọ, kí wọ́n ti kọjẹ́ lẹ́yìn ọ̀hún, kọjẹ́ lẹ́yìn kútúbà, lẹ́yìn ìgbà tí mọ́mú bá kírun tán. Káwá ní mọ́mú rówó pẹran, mọ́mú ti dáhùn rẹ̀, mọ́mú Ṣáfì ti dáhùn rẹ̀.
So bí a bá ń wọnú àwọn tíra Imam Maliki, ẹ lágbọ̀ yìí wọn dáadáa, torí mi rò pé ẹ̀yin wà náà tí ń tó kéèyàn ṣe kéèyàn tẹ̀lé àwọn àfa kan bí àìní yìí pé àfa tí mi fẹ́ máa tẹ̀lé ni. So lọ́dọ̀ àwọn tó má ti jẹ́ pé wọ́n èyí ṣe muqallid, tó má ti di imam, tó ti di dépò mujtahid, so bóyá ẹ̀yin ti débẹ̀ lọ́kàn ara yín, Allahu alam, pé ó ti di mujtahid láwọn táwọn àfa ni òkè wọ́n lè má tẹ̀lé yẹn. So ṣùgbọ́n àwọn ò tí ì tó gbogbo àwọn ilẹ̀ Yorùbá táwa ń tẹ̀lé Imam Maliki wọn. So àwọn ò tí ì so à nídìí fatuwa ń fa wa. Ẹ̀yin tẹ̀yin ti di fún àwọn tí wọ́n ń ṣe tán ti di mujtahid, tán ti bàlágà manzila al-ijtihadiyya níjọ́ wọn wá bọ́ta kí wọ́n máa dágbón táwọn tí àwọn èèyàn ń tẹ̀lé rú, wọ́n ń ṣe tiwọn àtàwọn tí wọ́n bá ń tẹ̀lé wọn ní láti wí jáde láti confuse àwọn èèyàn, torí pé ẹ̀sìn yìí ẹ̀sìn nìzọ́ọ̀mù ni. Ilé yọ pẹran tẹ̀ láàárọ̀, ilé yọ pọ̀rọ̀ lọ́sàn-án, níjọ́ la tó fẹ́ dé yídì sẹ́ẹ̀ mọ̀ pé eléyìí ń gan ṣẹ̀ríà, wọ́n pé àwọn kìnìkan ní maqasidu ṣẹ̀ríà. So àwọn inú tíra mi àmọ́ ẹ̀ máa bá táwọn afọ́ pè ní kankan náà ni wọ́n pè ní asraru àṣẹ̀ríà, táwọn afá sí táwọn afá mi sí tíra lórí ẹnu, àwọn míì ń pè ní fawaidu ṣẹ̀ríà. Gbogbo àwọn kìnìún ló ní tíra, ló ní àwọn tíra táwọn afá sí lórí ẹ̀. Àwọn olómi ò pè ní hikamu ṣẹ̀ríà, kulluha bi ma'na wahid, sawa'un atlaqta alayhi maqasidu ṣẹ̀ríà, asraru ṣẹ̀ríà, fawaidu ṣẹ̀ríà, thamaratu ṣẹ̀ríà. Gbogbo àwọn afá iná lọ àwọn oríṣiríṣi mukhtalifa tó yẹ kó gbogbo ẹ̀ náà tadullu ala nǹkan kan, ala shay'in wahid. So inú àwọn maqasidu ẹ̀sìn, inú àwọn tí wọ́n torí ẹ̀sìn eléyìí ni wọ́n ní an-nizam, ètò dínú nizam ni lètò wa lẹ̀sìn wa tó létò munazzam, Ọlọ́run fúnra rẹ̀ nàzọ́mọ̀ rẹ̀. Wa amila bi hadha an-nizam rasulu sallallahu alayhi wa sallam, anábì fúnra rẹ̀ ló practice rẹ̀, àwọn sọ̀hábà sì gbà wá. Ṣebí bifáàmì salaf, àwọn salaf làwọn sọ̀hábà. Òun ni Umar ni Abdullahi ibn Umar, sọ̀hábà ni bàbá rẹ̀ náà, sọ̀hábà lòun náà, gbáǹkọ́ gbé sọ̀hábà làwọn méjèèjì. So wọ́n ní wàdá wa ma alayha, yani ala hazihi as-sunna, annahu la yanbaghi limudahi, la yanbaghi limudahi an yudahiya qabla al-imam. Ẹ̀dàkùn dọ́kítọ̀, jazakumullahu khairan. So gbogbo àwọn pé tẹ́ǹsì ìfìtì rọ́ọ̀dù rẹ̀ pé ká ní màmú òróró pẹ̀rẹ̀ ńkọ́, ẹni tí màmú òróró pẹ̀rẹ̀ yóò simple náà, wọn ní ká dáwọ́ fẹ́ nìkan kan, ní ká dáwọ́ fẹ́ nìkan kan náà, la yukallifu Allahu nafsan illa wus'aha, àyẹ̀wò pẹ̀rẹ̀ rẹ̀ ọ̀yọ́ ní màmú. Wọ́n ní wọ́n jẹ̀ kí wọ́n kírun tán, wọ́n jẹ̀ mú kí wọ́n sì gbá tán, wọ́n ti ṣe tán, yóò sì wọ́n sì mọ lọlé, wọ́n lọ pẹ̀rẹ̀ wọn, kí ló wà ń bẹ́? So àmọ́ Ànábì sọ ìtọ́wà nù súnà ni pé ẹni bọ̀dì tó bá pa ẹran ṣáájú Ànábì sallallahu alaihi wasallam kò ní ẹran, kò ní irun. Àwọn sọ̀hábà náà sì mú bẹ́ẹ̀. So ló fi dọ́dọ̀ àwọn tábìyún, ló fi dọ́dọ̀ àwọn tábìyún tábìyìn, fajaluhu lana dinan wa sunnatan. Òun láti ń bá bọ̀ láti jọ yìí, òun ló sì bẹ́sìn Ọlọ́run ọba mọ́ta, ẹ̀sìn Ọlọ́run àtànábì sallallahu alaihi wasallam. So ẹ̀yin ní tẹ́ bá fẹ́ mú nǹkan mi wà lẹ́ẹ̀mẹ́rin wá mímọ kẹ́ mú Ọlọ́run wí báyìí, kẹ́ mú ànábì wí báyìí, ẹ̀ mú kankan wá nu méjèèjì, ẹ̀ wá ń da ẹ̀sìn àwọn tán mẹ́rin wá ẹ̀ ń dànù.
Ṣe sàrà fún. Abu Ja'far al-Tahawi tí Al-Hafiz Ibn Hajar àwọn náà tún dà kọ nínú tírà àwọn Fathul Bari. Wọ́n ní tá a bá mẹ́rin lọ sí rí tó bá dákùn ká tó ṣe sọ̀láàtì kọ́.
Naam, assalamu alaikum.
Bàbá mú ẹ̀ yín náà simple. Wọ́n mẹ́ran ọjà kùn sáwọn náà jákùnrin ni. So ẹran àwọn mú o ti lọ o, fine, tọ ẹ lọ kírun, mọ́mú sì fún ẹ yọ̀ǹda, wọ́n sì lọ kírun lọ́ba tán. Kí ló wà ń bẹ́ tẹ́ ẹ̀ tún ní ìdí ẹ̀rí fún yín ni? À ń kó èyí náà àwọn àfa àti gbogbo mọ̀sáìlù kan táwọn àfa àti yanjú ẹ̀ níyẹn kúnná tí ò da nǹkan kan lónú ẹ̀sìn. So asa Allahu ta'ala ala wa alam, Ọlọ́run kó sàlékún dáadáa gbogbo wa lápapọ̀. So arọ àwọn dókítà wa àti gbogbo àwọn olùtẹ́tí gbọ́ wọn pé ní tí dókítà sọ lórí ọ̀rọ̀ pípẹ́ran pé mọ̀ pẹ́ran tiẹ̀ lọ lè pa á tí wọ́n bá ti kìíní kankan, ọ̀rọ̀ yẹn ò correct rárá. Ẹni tó bá pẹran ṣáájú mọ́mù ní kò ní ọ̀pẹran ọ̀pẹran jẹ ní ọ̀pẹran léyà. Ẹni tó bá pa ẹran ṣáájú ìmáàmù, táwa ní irú ìmáàmù ni wọ́n ń sọ, irú ìmáàmù òwò ni wọ́n ń sọ, irú àwọn ta ní àwọn lọ́ba lọ́ba nísìnyí, ọba lúlọ ní ṣéèkù ṣéèkù wallahu yasimuka minan nas. So àtàwọn bàbá àwọn ìmáàmù so káàkiri gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan, irú àwọn ìmáàmù ní sinimá gbé, ṣé ọba ni wọ́n ń sọ ni àbí ìmáàmù? So èyí tí ó fojú hàn bẹ́ẹ̀ nínú mọ́sáàbí Imam Maliki, òun ni ìmáàmù tí wọ́n ń sọ, òun ni ìmáàmù tí ń kírun fáwọn èèyàn, kì í ṣe ọba ìlú. So ní bẹ́ẹ̀ nù tíra kitabu Tawdih Sharh Mukhtasar ibn al-Hajib Sheikh Khalil ibn Mukhtasar Khalil tí wọ́n ti ṣàrù rẹ̀. Lọ́wọ́ lọ wo orúkọ tíra tí mo dákọ̀ kí n tún gbélé kan sí, kitabu Tawdih Sharh Mukhtasar ibn al-Hajib, so Sheikh Khalil, bí tó kọ tíra wọn ti wá nìyẹn, kitabu Tawdih Sharh Mukhtasar ibn al-Hajib Sheikh Khalil. So tíra àgbà náà, tíra Maliki gbàǹkọ̀gbìn ni. So lọ́wọ́ lọ mujallad ẹlẹ́ẹ̀kẹrin, page 277, ó ní wal mura'a fi dhalik.
Ẹni tí wọ́n ń tọ́ka sí bẹ́ẹ̀ òun ni al-imam, ìmáàmù tó yẹ pé allati yusalli salat al-eid binnas, ẹni ìmáàmù tí ń kírun yìí fáwọn èèyàn, kì í sọ bá lu ẹ̀pọ̀ bá lu ní bá ń kírun àjọpọ̀ òun náà ní tí ìbá ti sọ bá tó ẹ̀pọ̀ ní ìmáàmù lu wọn bí kò wá sí ní irú ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní Ọlọ́run járe wọn pé ìmáàmù dáadáa kọ́lọ́n bá gun wọn lẹ́mìí kọjá wọn pẹ́ pẹ̀lú àlàáfíà tó pọ̀ dáadáa. Àtàwọn ìlú míì náà láwọn ìlú kọ̀ọ̀kan táwọn ìmáàmù wọn náà tí ìmáàmù Ọ̀yọ́ náà lápèjúwe, ìmáàmù Èkó náà lápèjúwe, so ìmáàmù Ìbàdàn náà lápèjúwe, gbogbo àwọn ìlú wọn yẹn, so ìmáàmù Ṣakí náà lápèjúwe, Ògbómọ̀ṣọ́ lápèjúwe, àti gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan, àwọn ìlú kọ̀ọ̀kan, àwọn ìlú kọ̀ọ̀kan yẹn. So àwọn ìmáàmù yẹn, àwọn ni wọ́n ń sọ, àwọn ni wọ́n gbẹran lọ mọ́sálásí tí wọ́n sì du. Wọ́n tó bá ń kírun lẹ́yìn ìmáàmù kan tí ìmáàmù rẹ̀ ò tí ì dúnra, tó bá du ọkọ̀ ẹran jẹ ni ò ní ládá. So eléyìí là nábì fi lélẹ̀. Òun ni ìmáàmù Málìkì tí wàá sì ń tẹ̀lé fíkíwù tiẹ̀ pẹ̀lú àwọn ẹ̀rí tó kúnná tá a fà gbé kalẹ̀, ẹ̀rí tó kúnná ni wọ́n gbé kalẹ̀. So tó yẹ pé gbogbo àwọn ẹ̀rí yìí ní sìn àbánu àwọn kútùbù al-hadith, tó jẹ́ pé àwọn ẹ̀rí tó fẹsẹ̀ rinlẹ̀ ni. Lóò ara àwọn afá kọ̀ọ̀kan tán jẹ́ àwọn afá tí wọ́n wá lẹ́yìn tí wọ́n sọ pé irú àwọn ṣe bá pàpà jùlọ bá lọ́wọ́ Saudi, fátọ́ táwọn afá ń ṣe ni pé èèyàn lè pẹran síwájú ìmáàmù nítorí pé mọ́sàbí táwọn ń tẹ̀lé òun ni wọ́n fi ń ṣe fatwa. Mọ́sàbí wọn ò sì correct, mọ́sàbí wọn yẹn ò correct. So kò mọ́sàbí lórí mọ́sálà yìí ni o, lórí mọ́sálà pípẹ́ náà kò correct. So torí pé kí náà fẹ́ fi wọn àrí aládìsí báyìí tànàbí báyìí, àrí iṣẹ́ tànàbí ṣe báyìí, àrí táwọn sọ̀hábà ṣe báyìí, ẹ̀ wá ń fún wa dáwọn nǹkan mi, ẹ̀ wá ń tẹ̀lé àwọn èèyàn, ẹ̀ fi ń rọ́bìṣì àwọn afá tí wọ́n mẹ́rin wa abadan. So asa wallahu ta'ala ala wa alam. Níparí, mo fẹ́ sọ̀rọ̀ lórí àfa wa, àfa Fọlọ́nṣọ́ Jamiu Baba ní Àbújá. Lọ́wọ́n bá ń ṣe dáadáa fún àfa sí. So wọ́n sọ̀rọ̀ nípa ànábì jẹ gbèsè kú, ànábì ò jẹ gbèsè kú. Ọ̀rọ̀ yẹn everybody ti mọ̀ náà ni ó lọ ní bíi ọdún kan àbọ̀dún méjì sẹ́yìn bẹ́ẹ̀ lọ. So àwọn afá. So ṣe ẹ ń gbọ́ báyìí? Oh. No sound kẹ. Ẹ̀yà kan la. Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Voice yóò lọ mọ́. Salaam alaikum. Ó dẹ̀ ti wá tán. Voice báyìí ńkọ́? No voice. Ah. No voice. Kí ló wá ṣẹlẹ̀? Báyìí ńkọ́? Ṣé ẹ ń gbọ́ báyìí? Ah. No voice again. Voice. Yes sir, we can hear you now. Okay. Bóyá ìkan ti kú. So bí tí mo ti parí ọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ibi tí mo kàn fẹ́ ṣàlàyé ni ọ̀rọ̀ àfáà wa Fọlọ́runṣọ́ ní Àbújá. Sọkọlọ́run máa ṣe dáadáa fún wọn pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n tún wá jáde tí wọ́n tún ń sọ pé ànábì jẹ gbèsè kú, ànábì ò jẹ gbèsè kú. So àwọn pẹ̀lú Ọlọ́run láàárọ̀ là máa ṣàlàyé. Kì í ṣe bóyá ìfiwá tako àfáà Fọlọ́runṣọ́ rárá Ìbàdàn, ṣùgbọ́n nítorí pé àsìkò tá a wà yìí, àsìkò tó jẹ́ pé kéèyàn lágbọ̀ọ́yé nǹkan kó tó wí jáde, torí pé Ìsìláàmù lọ́ta kọjá kéèyàn tó wá máa sọ àwọn ọ̀rọ̀ kan tí àwọn aláìgbàgbọ́ yẹn wà gbé tí wọ́n bá máa fi fẹ́ useless ànábì sallallahu alaihi wasallam. So tó sì jẹ́ pé èèyàn lèèyàn ṣe mistake rẹ̀ kó máa tún máa jẹ́sẹ̀, then ọ̀pọ̀lọpọ̀ náà kó tún máa gbé káàkiri. Wallahi làásìmọ̀ ànábì ṣe olóṣì ó ṣe wọlé mọ́. So lam yakun nabiyyu fakira bal kana thariyan zahida. Ànábì jẹ́ thari, ọlọ́rọ̀ là nàbì, ṣùgbọ́n zahida bó ṣe wá ní náà, so wájú lù ráyísá pẹ̀lú ẹ̀. So pẹ̀lú àwọn ẹ̀rí tó múnádóko dáadáa, so pẹ̀lú ògùn Ọlọ́run ní àárọ̀ yìí mo fẹ́ ṣe tẹ́lẹ̀ bọ̀ mo padà bísí pẹ̀lú àwọn nǹkan kọ̀ọ̀kan kò jẹ́ kí n ráyè. Àwọn pẹ̀lú ògùn Ọlọ́run ní àárọ̀ ọ̀la insha n kò díẹ̀ lánàá al-baqa wa sha Allahu. So pẹ̀lú ògùn Ọlọ́run á ṣàlàyé lórí ẹ̀. Then lastly, òun ni àwọn ọ̀rọ̀ àwọn RMK kìnnìkan kéèké. Mo gbọ́ tí àfa Jamiu Adégúnwà, so tí wọ́n lọ sọ́dọ̀ ìkànnì àwọn agbẹnu wọn tí wọ́n jọ ń ọ̀rọ̀ tán jọ ń sọ bẹ́ẹ̀, wọ́n jọ ń tanra wọn ni, wọ́n jọ ń tanra wọn ni. So wọ́n gbé àwọn ará ìjọ yẹn, wọ́n gbé ẹ̀kọ́ kankan wá. So pẹ̀lú ògùn Ọlọ́run lérí yìí náà àti ìpò lórí ọ̀rọ̀ wọn àṣàlẹ̀ tó rágbúrò jẹ́ káwọn èèyàn mọ ewu tí ń bẹ ń bi àwọn arákùnrin yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà nílẹ̀ Yorùbá náà sì lọ sádi wọn wà lọ́dọ̀ àwọn gan ni, àwọn díẹ̀ lẹ́rí náà àwọn tẹ́rí tí wọ́n ṣò ní bí àwọn barista tán ní gbogbo kéwù làwọn mọ tòun ti bẹ́ẹ̀ tọ́ ẹ pé àti tí wọ́n lọ sá lọ nìyẹn. So àtàwọn ẹlòmíì náà tá ẹ rí gbogbo wọn bẹ́ẹ̀, kódà ó wà nú àwọn tí wọ́n ń pera wọn ní Ògo Ìlọrin tá a róhùn náà ń bẹ́ẹ̀.
So àròwọ̀n náà mẹ́rin fàtó tún kọrin fún wọn tá à ń sọ pẹ̀lú aburú tí ń bẹ́ẹ̀ mi kí wọ́n máa kọrin nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń bìlọ́ǹgì torí ayé yìí náà ni. So kọ́lọ́ kọ́ mọ́ pọ̀. Asáwá salamu alaykum warahmatulahi ta'ala wa barakatuh. Gbogbo ẹ̀ ní àlàyé tó kúnrẹ́rẹ́ wà ní orí ẹ̀ inshallah.